Not doing well, you are not doing well. They must tell you you are not doing well. Now, hear me. Please hear me and answer me. Is this government doing well?
Able to capture one terrorist or capture any bandit leaders, they hold meetings with them. One bandit in Katsina killed an assistant commissioner of police and put on his uniform to come for dialogue in Katsina. He did not even discard the uniform. After killing him, took his gun, took his. He wore that uniform with the epaulets in place, with the rank in place, and came to Katsina for an open meeting in the uniform of an assistant commissioner of police that he murdered. And you say you have government in Nigeria. So that's why we call for a revolution.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbòtẹ́sí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó ti wá gbẹnu tán báyìí o. Bàbá Oyèdépò ti wá jáde, ó ń fi ohun tó lágbára ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Tinubu. Wọ́n ní if you are not doing well, you are not doing well o. Torí gbogbo àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ Tinubu, tí wọ́n fọwọ́ pa á lórí tán ní tó ṣe é da, èyí tó ṣe é da, èyí tó ṣe ò da o. Bàbá Oyèdépò ti fohùn lẹ̀ o. Ṣòwòrẹ́ gan ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi lórí ọ̀rọ̀ ìjọba yìí. Àwọn èèyàn máa ń rò pé bóyá torí Ṣòwòrẹ́ hate ìjọba. Ṣòwòrẹ́ ò hate ìjọba, ó ń try láti put ìjọba in the right place ni. Ṣe tún gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀? Ara àwọn bandit ó pa commissioner of police àbí ọ̀gá ológun police, ó wọ aṣọ ẹ̀, ó wọ aṣọ oyè ẹ̀, ó tún wá wá síbi dialogue. Ṣé kò ṣe pé slap in the face lélẹ̀? Irú ìlú wo la wá ń gbé gangan gan? Délé Fárótìmí ti jáde o. Ó ní gbogbo ohun tí ìjọba yìí ń ṣe, ó ní kò ń ṣe tó bójúmu o. Ẹ̀jọ̀ ẹgbẹ́ àgbọ̀ ìkúnlẹ̀ àlàyé yìí ní ẹnu Délé Fárótìmí. Don't forget to subscribe, like and share.
The very first function of a state is the protection of the lives and properties of the citizens. How well has the Nigerian state protected the lives and properties of the Nigerian citizen? How well? This is a state that has failed woefully, and don't forget, deliberately, because it allows it. It allows it. Trump talked about coming gun blazing. He didn't say he was going to come gun blazing for me and you. He said he was going to come gun blazing for the terrorists. If we have a situation where our government have become so manifestly useless and irresponsible that it allows it, it allows it, how then do you quibble with the person who is threatening to come and do what you have failed to do as your duty? Me and you don't want any guns blazing in our country. It's not you. This is not a problem that can be resolved with American gun blazing in our street. But surely we can do with a few help by America in killing off those who have been killing us.
Ẹ̀yin tèmi, ẹ̀rí pé lè ti wá kọjá bẹ́ẹ̀ báyìí o, because àwọn tó ń sọ pé kí Amẹ́ríkà má wá help wa, ṣáwọn tó wà nílé lè help? Orí matter yìí la sì wá látijọ́ yìí títí ó fi ń get worsen every day. Wọ́n ń gbé àwọn èèyàn ní 50, ní 100, ní 200, ní 300. Ṣé báyìí máa lajú lẹ́ta máa wò ó ní ẹni tó bá lágbára jù ẹ lọ, tó bá lóun fẹ́ help ẹ, why tó ń reject ẹ, tó o bá mọ̀ nípa wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn? Torí àwọn èèyàn máa rò pé bóyá wọ́n pick lórí Tinubu just like that ni. A normal country, tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tó nǹkan ò bá lè kọ́ ọ̀bẹ, ó máa seek for help, ọ̀ kó jẹ́ pé àwọn àti àwọn tó wà ń di ìbàjẹ́ yìí, wọ́n jọ team up papọ̀, because normal country, Gumi, wọ́n máa ti gbé, ó máa wà ní prison. Kí ni ìdí tí Gumi fi lọ sí odidi Saudi Arabia tó láwọn ní Islam, tí wọ́n tì í mọ́lé fún 6 months? Eléyìí ṣàtúnṣe exaggeration àbí àwọn blogger parọ́? Ó wà ní newspaper pé wọ́n arrest Gumi ní Saudi, wọ́n tì í mọ́lé. But ní Nàìjíríà is a free man tó ń dà ìlú rú. Irú àwọn Islamic preacher bẹ́ẹ̀ tó máa ń preach hate preach ní London, ní America, ní Sweden, ní anywhere, wọ́n máa expatriate wọn lọ sí ìlú wọn ni, wọ́n máa expel wọn lọ sí ìlú wọn ni. Ìzára kan wà ní prison, àwọn míì wà ní prison ní London lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn míì wà ní prison ní ìlú bòmí lọ́wọ́lọ́wọ́. Tó má ti wá parí kíni wọn tó bá wọn ń gbé wọn lọ sílùú wọn ni. So kí ni Gumi fi ṣe orí tí Gumi fi ń control odidi ìlú, tí ìlú yẹn dẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́? Àwọn èèyàn ń gbé Gumi mọ́ra, wọn ò ṣàlàyé fún Gumi àbí kàn ti Gumi mọ́lé. Tí ò bá sí Gumi tó fáwọn terrorists yìí ní more power, àwọn people yóò lè ní boldness láti máa fi jáde. Gumi àti Sultan of Sokoto, ó yẹ kán question wọn, ó yẹ kán dè wọn mọ́lẹ̀. Àwọn tí Amẹ́ríkà ń bọ̀ fún nìyẹn. Kó má tó di pé Sowore ti ní revolution eléyìí kò ní ní part three.
Please don't forget to subscribe, like and share. Drop your opinion. If you think whatever we are saying is wrong, drop your opinion and let's see how you come in with the good stuff. Anyway, don't forget to subscribe, like and share. See you next time.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.